Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ń jọ́ gbọdọ̀ àlìkíyámọ̀ níbi bíríjì Àsírọ́ọ̀tì. Nígbà tí òjíṣẹ́ ńlá wa ta tẹ̀lé, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọkọ ṣúgà mọ̀mí Khadija, ọkọ Zainab, ọkọ ọmọ sísè ẹ̀sùn Aisha, tó bá fi wá sílẹ̀ síbi bíríjì Àsírọ́ọ̀tì, tó bá jàpá tí èmi àti ẹ tí ọ̀rọ̀ wọ̀ wá yíra wa mọ́, tá a bẹ̀rẹ̀ sí ń fold, tá a bẹ̀rẹ̀ sí ń ká, tá a bẹ̀rẹ̀ sí ń wá emotional, tá a bẹ̀rẹ̀ sí ń ké, tá a bẹ̀rẹ̀ sí ń sun ẹ̀jẹ̀. Èmi àti ẹ á bẹ̀rẹ̀ sí kígbe ẹgbà míì, Allah dáríjì wa, Allah ṣàánú wa, Muhammadu má ṣe báyìí fún wa. Muhammadu wá fọwọ́ sétí, ó ní láṣàkẹ́ lóun, wọn ti gé tí òun lọ. Òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ wọ́n lọ dúró sí ẹnu ọ̀nà àlùjọ́nà. Màlẹ́kà Jibril ti fún òun àtàwọn ẹbí ẹ̀ ní tíkẹ́ẹ̀tì àti wọlé. Ó wá ń nà sí wa lókèèrè, ó wá ń juwọ́ sí wa. Èmi àti ẹ wá bẹ̀rẹ̀ sí pariwo, a bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, a bẹ̀rẹ̀ sí ké, a bẹ̀rẹ̀ sí ń gbìyànjú láti wá gbogbo ọ̀nà tá a ṣe máa kúrò níbi bíríjì Àsírọ́ọ̀tì tá a máa lọ bá Muhammadu níbi tó wà mọ́. Nígbà tá a wo orí bíríjì yìí, ó tínrín bí ìgbálẹ̀ báyìí ni. Orí bíríjì yẹn, igi ẹlẹ́gùn wá pọ̀ ńbẹ̀, kò sí bá ṣe fẹ́ kọjá. Abẹ́ bíríjì yẹn, alágbálúgbú náà ni. Ìgbà tá a wọ̀ tún wa, iná, tá a bojú wa pọ̀ sí náà, alágbálúgbú náà ni. Ẹ̀yìn wa náà ń kọ́, iná ni jáǹtìrẹrẹ. Àwa gbójú sókè bí a tẹ̀ máa rí way out. Òòrùn la rí tó fẹ́jú kẹ́kẹ́ sí wa. Òòrùn ti sọ̀kalẹ̀ sí dédé 6 feet. Àwa mọ̀ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara wa. Àwa ń wo Muhammadu àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ tó jẹ́ àwọn ará Kùrẹ́ṣì, àwọn ń wọnú àlùjọ́nà lọ. Tí màlẹ́kà Jibril àtàwọn màlẹ́kà yòókù ń kọrin fún wọn wípé udkhuluha bisalamin aminina, udkhuluha bisalamin aminin. Pé kọ́ máa dùkúlù, kọ́ máa wọlé ló ń jẹ́ bẹ́ẹ̀, kọ́ máa tò níjọ níjọ wọ ọgbà àdẹ́rà. Èmi àti àwa wà ní hòhò ní àárín iná. Ọ̀rọ̀ wo ayéra wa, ìṣojú wa báyìí ní gbogbo ní Muhammadu àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ tó jẹ́ Kùrẹ́ṣì wọ́n ṣe wọnú àlùjọ́nà tó báyìí, wọ́n bá pa géètì àlùjọ́nà dé. Takùdẹ̀ máa wo ẹ̀ báyìí, ibẹ̀ kàn tó di iná lójú wa ni. Àwa rọ́nà àbáyọ, báwọn màlẹ́kà ṣe dé lójijì nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí lù wá nílùkulù pẹ̀lú irin gbóná. Gbogbo ara wa bẹ̀rẹ̀ sí bó. Tọ́ bá gbérin lé wa láwùjẹ báyìí, a máa pẹ́mẹ́ ni. Bọ́ gbélé wa níkùn báyìí, ìfun bẹ́ jáde ni. Bọ́ gbélé wa lẹ́yìn báyìí, eegun ẹ̀yìn ó ṣẹ́ ni. Ó wá di woro sí woro, oníkálukú wa ń wá way out. Gbogbo way out tá ń wá náà, inú iná là ń tọ́ sí bí ẹtu. Àwa dé sàlẹ̀ inú iná, àwa ń jó inú iná yìí. Má gbàgbé, kò sí pé èèyàn ń jó àjómọ, èèyàn máa jó lọ ni. Ẹ ó máa jóyàn títí títí, forever lèèyàn máa wà ń bẹ̀. Kò ń ṣe pé ó máa jó ẹ díẹ̀ wá wá kú, ó lè tún kú lọ́run mọ́ o. Ìwọ tó bá jẹ́ ìmàle tó ń ṣẹ̀sìn Islam, ohun tó máa gbẹ̀yìn ẹ leléyìí. Islam wà fáwọn Lárúbáwá, the Arabs are the Muslims. So ìwọ tó bá jẹ́yàn dúdú tó lọ tò sẹ́yìn Muhammadu pé òun bá ṣe ẹ̀sìn Islam, inú iná ló ń lọ. Àdìsí fẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ kí Muhammadu ló fẹ́ràn rẹ̀ sọ. Nígbà tí èmi àti ẹ wá dé inú iná náà nísàlẹ̀ lọ́run, torí pé èmi àti ẹ la jẹ́ dúdú, ta jẹ́ súwàdù, ta ló ń ṣe ẹ̀sìn Lárúbáwá, àwa bára wa nínú iná, àwa ọ̀gá ara wa nísàlẹ̀ inú iná, àwa sálámù síra wa wípé sálámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, àwọn máa bẹ́ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìrun Jímọ̀ la fẹ́ kí lénìí. Òun ni Jímọ̀ ẹlẹ́ẹ̀kẹta nínú oṣù Pẹ̀ṣẹ̀rẹ̀, oṣù olóore, oṣù ọlọ́lá, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù tó yẹ pé a máa rí òru Lailatul Qadr nínú ẹ̀, tá a máa lọ tún ìpín wa yàn lọ́dọ̀ Allah. Gẹ́gẹ́ bí ìṣe wa, a kọ́kọ́ pèrun, lẹ́yìn yẹn á ṣe útúbà, lẹ́yìn yẹn á kírun Jímọ̀, lẹ́yìn yẹn á gbowó mọ́ṣáláṣí, lẹ́yìn yẹn á wá ṣe rọ́bànà, lẹ́yìn rọ́bànà báyìí ká lọ ṣínu lóko gbogbo ẹni tá a ti tì pa látàárọ̀. So ìrun pípè ló kàn báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat. Hayya ala salat. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípè lẹ gbọ́ lẹ́nu mọ̀kọ́dàmọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì, Álímì ọ̀dàlẹ̀ Ìlọrin, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá. Ẹ èmi ló gbórí ẹ̀. Ìkan nínú ẹ̀yin subscribers mi náà lẹ́ni lẹ fún mi lórúkọ yẹn, kẹ́ni kí n máa jẹ́ mọ́ orúkọ mi. Ẹ má bínú, ohùn mi lè má lọ sókè púpọ̀ lénìí látara pé.
Nítorí pé òjòjò ń ṣògùn, ara ògùn ò lè ẹ. Mo ní cold díẹ̀, mo lọ ṣíra sótùtù, so ó affect mi, so òun mi lè má lọ sókè. Ìrun Jímọ̀ lè ṣe pàtàkì ìmú wá sí tí ìgbọ̀nyín látara pé àṣà àti ìṣe wa ní bíbá ẹ̀ka máa kírun Jímọ̀ fún wa lédè Yorùbá ní gbogbo ọjọ́ Jímọ̀ pátápátá. So ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa ní bíbá, a máa ń sọ̀rọ̀ Kùránì, àdìsí, Allah, Muhammadu, Saudi. A dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ilẹ̀ káàárọ̀ ojíire, ẹ̀tọ́ ọmọ káàárọ̀ ojíire. Àwa ń gbà yín tó máa ran ilẹ̀ káàárọ̀ ojíire lọ́wọ́, òun la gbé dání ń bíbá. Ìwọ tó bá ṣe ń darapọ̀ mọ́ wa, máa subscribe, kó máa share, kó máa comment, ká lè jọ dàgbà papọ̀. Ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Ó tún bá wa tèní, ó dá lórí pé kí ni ìwúlò Ìsìláàmù, ẹ̀sìn ìmàle, láàrin àwùjọ wa? Kí ni ìwúlò kéwú láàrin àwùjọ wa? Ìsìláàmù ò ní ìwúlò kankan ìkó sọ ẹ́ di ẹrú Lárúbáwá lọ. Ìsìláàmù ṣíṣe, àwọn Lárúbáwá ló wúlò fún. Wọ́n máa ń fi ẹ̀sìn Ìsìláàmù control ní, nítorí pé ìjẹ́ mùsùlùmí ni ìjẹ́ ọmọlẹ́yìn Lárúbáwá. Tí a bá dẹ̀ lọ wo ìtumọ̀ ohun tó ń jẹ́ ọmọlẹ́yìn, ẹni tí ó wà in charge of his or her life ni. Wọ́n ní ibi tó bá ń wẹ̀ fúfú lẹ́lẹ̀, òun ló ń darí ewé oko gbà. Ibi tó bá ń wọ ẹlẹ́sìn ni ó darí ẹ lọ. Ewé ojú omi ń kọ́, tó ti rí ibi tómi ti ń ṣàn tó ń gbéwé rí? Ewékewé tó bá ti bá lórí omi ẹ kò ní gbòǹgbò ni. Ẹ igi tó bá ní gbòǹgbò, àgbàrá ò lè gbé débi pa dénú odò. Ìwọ tó o bá ti jẹ́ mùsùlùmí, ó ti fi gbogbo ìgbésí ayé tiẹ̀ lọ́wọ́ àwọn Lárúbáwá nìyẹn. Ìwọ wá wonder ìdí tí wọ́n fi ń rí ẹ̀yin Aswad bí ẹrú. Kí ló rò pé ó fà á? Ṣé kì í ṣe ẹ̀yin Aswad, ẹ̀yin dúdú dúdú ló ń jẹ́ Aswad lédè Lárúbáwá? Ṣé kì í ṣe ẹ̀yin Aswad lẹ́ ń ṣe ìmàlejò lágbàáyé lónìí? Ẹ kò dé France, Austria, Slovenia, Japan, Germany, Italy, Lithuania, China, Iceland, Fiji, Bhutan, Bangkok lọ́bẹ̀. Ta ló ń ṣe ìsìláàmù ń bẹ̀? Wọ́n dẹ̀ máa purọ́ tán wọ ọ̀dẹ̀ látara pé ò jáde, ò lajú. Gbogbo ìwé tó kà, ò lajú náà. Tí ìwé yẹn bá wúlò lára ẹ̀, ó yẹ kójú ẹ̀ là. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé gbogbo àgbáyé ló ti ń ṣẹ̀sìn ìsìláàmù. Ọ̀dẹ̀ ara ẹ̀ tó yẹ kó ṣàwùjọ, kó travel out, kódà kó jẹ́ Kenya ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ yẹn ló lọ, kó lọ wo bí wọ́n ṣe ń gbégbé sí ayé ń bẹ̀. Kódà báyìí pé Kenya tiẹ̀ jìnnà jù, pé o tiẹ̀ fẹ́ lọ sí East ní West Africa kan, lọ sí Ghana. Tí Ghana bá tún jìnnà jù, sún lọ sí tòsí ẹ̀, Republic of Benin, Ivory Coast, kó lọ bẹ̀, kó lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé ẹ̀sìn Islam irọ́ ni. Wọ́n kó gbogbo yín jọ sínú yàrá kan, wọ́n sọ fún yín pé gbogbo ayé bó ṣe ń ṣe ni ìtẹ́ ń ṣe nu yàrá ẹ̀, kójú ẹ̀ má lè bá a là. So wàá máa assume lọ́kàn rẹ pé nǹkan kan náà everybody ń ṣe. Irọ́ ni, ẹ̀yin dúdú lẹ̀ ń ṣe ẹ̀sìn Islam jùlọ lágbàáyé. Lẹ́yìn tí yín ní Indonesia tẹ̀lé. Ibi tí ẹ̀yin dúdú tẹ́tú gọ̀dẹ̀, ẹ tún máa bá àwọn Lárúbáwá jà sí ẹ̀sìn wọn, wípé ẹ̀yin lẹ mọ ẹ̀sìn ṣe jùlọ. Kó tó yé mi wípé àwa dúdú gọ̀, ọjọ́ pẹ́ o. Àgàgà àwa Nigerians, àwa ni giant of gọ̀lúgọ̀ lágbàáyé. Àwa yìí kan náà dẹ̀ ni ìjọra ẹni lójú bá tiẹ̀ jẹ́. Nǹkan tí àwọn Lárúbáwá ń fi Islam ṣe fún wa yìí, tí ààyè bá gba àwa Nigerians, à á ṣe jù bẹ́ẹ̀ lọ fàgbáyé. Bẹ́ẹ̀ ni mo sọ, mo tuntun sọ. Ẹ̀yin náà ẹ wo gbogbo ìwà jákujàku, ìwà mọ́tòmọ́tò, mo lajú mo lajú, mo kàwé mo kàwé, mo ríta mo ríta, tí a máa ń wù pẹ̀lú àwọn èèyàn dúdú ẹgbẹ́ wa. Ìwọ lọ sí South Africa, Ethiopia, Kenya, Tanzania, Rwanda, Uganda, àwọn ìlú bẹ́ẹ̀ yẹn, kó lọ wo ìwà tá à ń wù ń bẹ̀. Ṣẹ́rí South Africans nìkan nìkan ni kò gbà fún wa. Àwọn ọkùnrin wọn ya wèrè ju màálù lọ ń bẹ̀ yẹn. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á tó ju apartheid regime àti Nigerians attempt to overtake their land from them. Àwọn Nigerians ó lọ bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹ́ àwọn ọmọ wọn lóbìnrin. Àwọn ọmọ wọn wá rí àwọn ọkùnrin wọn bẹ́ẹ̀ ni wọ́n já mọ́ kankan mọ́. Ṣe pé tọ́mọ ọlọ́run bá ti pọ̀ nílùú, gẹ́gẹ́ bá a ṣe ń pariwo pé àwọn Fúlàní ti pọ̀ ńlẹ̀ wa, pé ká fura ẹ̀ o, àwọn náà ń kígbe pé Nàìjíríà sì ti pọ̀ jù nílùú àwọn, kò fura. Ńgbà tí àwọn ọkùnrin wọn bá rí àwọn fẹ́ tẹ́yìn foreigner yìí lẹ́fẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ obìnrin tó bá yá, àwọn ọmọ yẹn ẹni máa padà take over ìlú nìyẹn. Àwọn nìkan lọ́ọ̀yà wèrè tó máa ń gbé fún wa lódindi lódindi. Hence òun ló result sí xenophobic attacks tó ṣẹlẹ̀ ní 2019 yẹn, tó bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ wa nípakúpa ń bẹ̀ látara àwọn ìwà mọ́tómọ́tó ta ló ń wù, ìwà àìmọ̀ ara ẹni, òun ló kó bá wa ń bẹ̀. Èmi ò sọ pé nǹkan tó ń ṣe fún wa dáa, àmọ́ wọ́n ní Àwọ̀lú má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Ṣèbí àwọn Fúlàní wọ̀lú wa, wọn ò mọ ara wọn ló fi ń tẹ́ báyìí, la fi ń kígbe pé Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Torí pé kí ni? Kò sẹ́ni tí wọ́n máa gbé sórí ẹṣin tí kò ní jú pàkọ́ sẹ́yìn. Kí a tó máa kéyín sókè bí yín àwàwà pé àwọn Lárúbáwá kórìíra wa, ẹ jọ̀ọ́, irú èèyàn wo gan ni àwa gan fúnra lára wa jẹ́, àwa ọmọ aládé? Nígbà tí àwọn ọmọ aládé ti ń hùwà bí ọmọ ẹrú tí àwọn Lárúbáwá ń pè wá, látara pé a dump àṣà àti ìṣe tiwa, àwa lọ ń bá wọn gbé àṣà àti ìṣe tiwọn lárugẹ. Jọ̀ọ́, ṣé kò ń ṣèwà ọmọ àlè nìyẹn? Mo fẹ́ fún ẹ lápẹẹrẹ kan. Ọ̀rẹ́ méjì wà. Ìkan, ó ń pọ́n àwọn òbí ẹ̀ lé, ó ń ṣe dáadáa sí wọn, ó ń tọ́jú wọn. Ìwọ náà dẹ̀ lóbìí tiẹ̀ o. Ìyẹn ọ̀rẹ́ kejì o, ó kọ̀, kò tọ́jú àwọn òbí tiẹ̀, kò pọ́n wọn lé. Ó wá lọ ń tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ tó ń tọ́jú àwọn òbí tiẹ̀, ó wá lọ ń tẹ̀lé yẹn máa bá tọ́jú àwọn òbí tiẹ̀. Àwọn òbí tiẹ̀ wá ń jíra kò wọ́n da lákìsà, wọn rí lè gbé, wọn wà homeless. Ibi ilé ọ̀rẹ́ yẹn tó lọ ń bá wọn ṣe tí wọ́n ṣe ń lé wọn, tó lọ ń bá wọn ṣe ìṣẹ̀ṣe wọn, torí ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Ìwọ wá fi àwọn òbí tiẹ̀ lẹ̀, ò tọ́jú wọn, ó lọ ń bá ẹni ẹlẹ́ni lọ tọ́jú àwọn òbí tiẹ̀. Jọ, ojú kí lóru kan máa fi wù ẹ́? Ẹ wọ́n máa yìn ẹ́ nítorí pé ò ń bá wọn tọ́jú òbí wọn, àmọ́ gbogbo èèyàn ló mọ̀ òótọ́ ọ̀rọ̀ lọ́kàn rẹ̀, o ò ní jámọ́ kankan. Wọ́n wà máa treat ẹ ní treat pé ò ní choice. Gbogbo iṣẹ́ ìdọ̀tí inú ilé ẹ̀wọ̀ ló máa bá wọn ṣe. Kò ní sí àpọ́nlé kankan fún ẹ. Wàá máa wonder pé kí ló fà á tó fi treat ẹ báyìí. Ẹ ò ń ṣe family member wọn. Wọ́n máa dá ẹ yọ sẹ́yìn, wọ́n máa dá ṣèpàdé. Wàá máa wò pé pẹ̀lú bó ṣe ń forí ṣe fún wọn tó, tó ń fọrùn ṣe fún wọn tó, wọ́n ṣe ń dẹ́ ẹ yàtọ̀ sọ́tọ̀. Wọ́n ó dẹ́ ẹ yàtọ̀ sọ́tọ̀ torí pé òun ṣọmọ inú ọgbà, aráàta ni ẹ. Ìwọ ni kó padà lọ tún ìṣẹ̀ṣe tiẹ̀ ṣe, ìyá àti bàbá àti ẹbí ẹ, kó lọ tún wọn ṣe. Bí family ẹ bá ṣe rí ni wọ́n ṣe máa judge ẹ. So ìwọ tó bá jẹ́ mùsùlùmí, tó jẹ́ dúdú, tó sọ pé mùsùlùmí ni ẹ́, ó wá ní Lárúbáwá kórìíra ẹ̀, wọ́n kórìíra ẹ̀ látara pé wọ́n ríra wọn pé àwọn dáa jù ẹ́ lọ. Ìbá jẹ́ pé ìran tiẹ̀ dáa ni, wàá fi ìran tiẹ̀ lẹ̀, wàá máa bá wọn worship ìran tàwọn. Nítorí pé tí ìwọ ò bá kí ń ṣe ọmọ àlè ni, ìwọ ò ní kọ̀dí síta kó máa tọ̀ sínú ilé. Ìwọ wá lanu gbàgà bí ẹnu kọkọdá, ìwà máa pe àwọn alálẹ̀ ilẹ̀ tiẹ̀ ní orúkọ tí kì í ṣe tiwọn. Ìwọ tí ò rí nǹkan tó dáa nílẹ̀ baba ńlá kó baba tiẹ̀. Dàńṣíkí agbádá kẹ̀ǹbẹ̀ tí àwọn ìrandíran tiẹ̀ ń wọ̀ láyé ìgbà yẹn ò dáa mọ́. Jàlábíà ló dáa, ìró àti bùbá ò dáa, aṣọ ẹlẹ́bọ ni. Àmọ́ àbáyà àti nìkọ́ọ̀bù ó dáa lọ lọ́rùn tiẹ̀. Ta ni wọ́n ń pè ní ọ̀bọ tí ò dáhùn bí kì í bá ṣe ìwọ? Ìwọ àti wùrù ló kù kó dẹranko. Ọ̀bọ ni ìwọ, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ pàpàǹlágì yìí. Wàá dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni tí ayé ẹ ti bàjẹ́ pẹ̀lú gbogbo ìwé tó lóo kà. Ó ní PhD o, àmọ́ ọpọlọ ẹ ti dọ̀bálẹ̀, ọpọlọ ẹ ti gbági, wọ́n ti kangi mọ́ ẹ lọ́pọlọ. O ò lè ronú bí ọmọ èèyàn mọ́. Orí ẹ ti dàrú, ọpọlọ ẹ ti gbójú ọjọ́ orí ẹ lọ látara pé o ò lo ọpọlọ ẹ sọ́nà tó yẹ kó lo ọpọlọ ẹ sí. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tí èpo ẹ̀gúsí wá dohun àìjírí ń fún ẹ mọ́? Ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, ó wá di gígígi. Àṣà àti ìṣe Yorùbá ó ti dìdàkudà lójú tiẹ̀. Common òwe lásán tí èèyàn pa létí ẹ̀, ẹni ẹ ti sáré dolóògùn lójú tiẹ̀ sharp sharp. Èèyàn tó bá ti lè sọ Yorùbá lásọ jù, ó ti di ìbílẹ̀ lójú tiẹ̀. Jọ, ṣóyìnbó ni ẹ àbí Lárúbáwá ni ẹ? Níbo ló belong sí gangan? Ẹ̀yin Yorùbá yìí kan náà lẹ máa máa wá àwọn tó nífẹ̀ẹ́ yín kiri àgbáyé. Jọ, kí ni ìfẹ́ níní sí ẹ? Kí ló fẹ́ dà fún àwọn èèyàn tó fẹ́ kọ́ nífẹ̀ẹ́ yìí? Ṣé kí ẹ lè gbàlú mọ́ wọn lọ́wọ́ ni, àbí kí ẹ lè sọ àwọn náà dà bí ẹ ṣe dà? Bí South Africa ṣe lajú tó, àṣà àti ìṣe wọn, wọn ò ní bẹ́ẹ̀ fi ṣeré láéláé. Tó bá pàdé ọmọ South Africa kankan, èdè ẹ̀ ní yóò kọ́kọ́ sọ sí ẹ, bóyá Zulu ni o àbí Sotho ni o. Tó bá wá gbọ́ láṣẹ wá fún òyìnbó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Má jẹ́ kó shock ẹ, wọ́n gbọ́ French, German, Italian, wọ́n gbọ́. Àmọ́ lójú tiẹ̀, tó o bá ti rí gbogbo èèyàn báyìí, wọn ò lajú lójú tiẹ̀, torí pé ọjà jàjẹ́ Nàìjíríà sí ẹ̀, o máa jọra ẹ lójú jù. Àgàgà ẹ̀yin tẹ́ tó wá jàjà ka ìkàkùkà mọ́wèé tẹ́lẹ̀ kàwé yẹn, ọpọlọ yín ló máa ń dọ̀bálẹ̀ jù. Ibi tó yẹ kẹ́ lu ọpọlọ yín sí, ẹ nílò síbẹ̀. Ìwọ ọkùnrin, wàá máa ronú bí obìnrin. Ìwọ àgbàlagbà, wàá máa sọ̀rọ̀ bí ọmọdé, wàá máa sọ̀rọ̀ bí dọ̀dọ̀yọ̀, wàá máa sọ̀rọ̀ bí ẹni tí ò mọ ohun tó ń ṣe. Wàá dẹ̀ ẹ̀rọ náà nílẹ̀ báyìí, wàá dẹ̀ máa gbanú gbó, wàá ṣàfẹ́ proof pé ó kàwé. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ágìrì pé ó kàwé, àmọ́ ṣé bó ṣe yẹ kó lo ọpọlọ ẹ ló ṣe ń lò yìí? Ìwọ wá ń fọpọlọ dá nǹkan rú. Ìwọ rò pé.
Ìwọ lè máa gègé kó máa ṣe lẹ́gọ́fà fáwa fúnra ara ẹ̀. Wọ́n ní Gbàdámọ́sí ẹ̀ tó ń lùlù àbòsí àìbùkì tí ó jò kì í ṣọ̀bọ̀ àwọn òǹṣọ̀bọ̀. Ìwọ náà ló jó nǹkan ẹ̀ fúnra rẹ̀ nígbà tí ojú ẹ bá padà là tán ní ọjọ́ alẹ́ tí ò wá sí solution mọ́. Gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ wọ̀nyí tó wá ṣe yìí, ó wà máa ké lọ́jọ́ alẹ́, ó wà rẹ́rìn rẹ̀ lẹ́kùn. Báwo ni ẹ̀yin ọmọ aládé tí ẹ mọ̀ọ́mọ̀ sọra yín di ọmọ ẹrú ṣe máa máa fẹ́ kí àwọn olórí ẹrú tó jẹ́ Lárúbáwá pọ́n yín lé? Fúnra ara yín lẹ̀dẹ̀ mọ̀ọ́mọ̀ sọra yín dẹrú fún wọn. Àwa tún wà ń bí pẹ̀lú gbogbo kéwú tí a ké, à ń já yín, à ń là yín lójú. Ẹ̀yin kan tún wà tó jẹ́ pé ayé yín ti bàjẹ́. Gbogbo tá à ń sọ yìí, ó ń dàbí ìgbà tí èèyàn bẹ́ẹ̀ sì jẹ́ lójú tiẹ̀ ní pẹ̀lú gbogbo proof tó wà ń ta ẹ̀. Ìbọn náà ní data, ó dẹ̀ ní smartphone, ìwọ náà ò ṣe ṣèwádìí. Ẹ̀yin kan wà, ẹ mọ̀ òótọ́, àmọ́ ẹ̀kọ́ mọ́mọ́ fẹ́ dà lóru ni. Ó yẹ ká máa ṣọ́ yín delete lẹ́yọ kọ̀ọ̀kan ni, nítorí pé ẹ yẹ láàárín àwùjọ, cancer nìyín. Tó bá padà di woro sí woro yín ni àwọn máa dènà dè yín ní bùbá, tá a máa máa gbá yín mú, tá a máa máa ṣoríṣiríṣi fún yín, tá a máa ṣe kíní yẹn fún yín. Ẹ̀yin lọmọ àlè àárín wa, ẹ̀yin lẹ jẹ́ kí ẹnu àwa ọmọ káàárọ̀ òjíire kókò. Àwọn ọmọ ẹrú pàtàkì ẹnu wọn kò. Ìwọ ọmọ ẹrú játijàti, ìwọ wá sá pamọ́ sáàrin wa, ó wá sọ̀rọ̀ ẹ̀dàdàn. Tó bá dáwùjọ eku, wàá sọ pé eku ní ẹ. Tó bá dáwùjọ ẹyẹ, wàá lẹ́yẹ ní ẹ. Àwa mọ ibi tó belong sí. Ẹ irú yín, àmàṣọ yín delete ni. Ẹ̀yin kan tiẹ̀ máa ń rò wípé ẹ̀sìn ìmàle nìkan ló ní monopoly of violence. Àwa tá yá wèrè gan apapọ̀, Ọlọ́run ní yàwá ń wèrè ni. Nǹkan kan ni kò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ìtàn ṣe history sísọ, history ugly gan. Kò dáa kí èèyàn máa pìtàn jù. Ìtàn pípa ó máa ń padà dógun lẹ̀ ní. Ìwọ ọmọ Yorùbá, wọ́n ní kó wá sọ ohun tí ẹ̀sìn ìmàle mú wá sí ilẹ̀ wa, wàá máa wá sọ̀rọ̀ bí ọmọ àlè wípé Islam ló kọ́ wa ní kíkọ àti kíkà, Islam ló kọ́ wa bí wọ́n ṣe ń jagun, Islam ló kọ́ wa bí wọ́n ṣe ń wọṣọ, Islam ló ń kọ́ ṣe ń kọ́ wa bí wọ́n ṣe ń wọ bàtà, bí wọ́n ṣe ń sòkù. Ṣé o ò rí pé olórí burúkú ọmọ àlè ni wọ́ yìí? Báwo ló ṣe máa máa ní irú nǹkan báyìí lọ́pọlọ tiẹ̀ tí ò ní jẹ́ cancer fún àwùjọ wa? Ìwọ náà kàn béèrè lọ́wọ́ ara ẹ fún ara ẹ. O ti kó ìran ẹlẹ́rú pẹ̀lú ìrònú ẹ̀ bẹ́yẹn. Àtìgbà tí mo ti gbìmọ̀ wípé àgbà ò kọ́gbọ́n ni mo ti dẹ́kun láti máa kàn gbé àpọ́nlé fún àwọn àgbàlagbà kan anyhow mọ̀. Àìmọye àgbàlagbà tó yẹ ká fọ́ ojú ẹ̀ mọ́ káàbà kójú ẹ̀ fọ́ dànù. Àwọn àgbà òfò, àwọn àgbà aráàlú wọn, ẹnu wọn máa yọ bàlàbàlà bí màálù tó ń gbé mángòrò báyìí. Wà á dẹ̀ tó máa caution wọn, wọ́n ṣàfẹ́ ìwà àgọ̀ yẹn, wọ́n ṣàfẹ́ exhibit ẹ̀ ṣá. Ìmọ̀ tí wọn ò ní, wọ́n fẹ́ show pé àwọn wà intelligent. Dandan ni kò proof pé wà intelligent. Ẹ ta ló béèrè lọ́wọ́ ẹ̀? Wọ́n wá sọ pé ìran Lárúbáwá ló kọ́ bá ṣe ń wọṣọ, bá ṣe ń wọ bàtà, bá ṣe ń kòkà, bá ṣe ń ka òǹkà. Ìyẹn ìran ọmọ Yorùbá tó ti wà kí ìran Lárúbáwá tó máa bẹ, àbí èwo ló ń sọ? Àpàdé ẹ̀dá àgbàlagbà mi pẹ̀lú gbogbo òwe tó lóun ká àti gbogbo ojú tóun là, á dẹ̀ máa sọ̀rọ̀ bíi alágàndàn pẹ̀lú tó ti lọ́dẹ orí. Àwa rí bí kí èèyàn gbá lójú lágbá fọ́dànù. Àìmọ̀ history ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Nǹkan tí wọ́n gbé Islam wá ṣe gangan leléyìí, kí èdè yín má yéra yín mọ́ until tí ìjọba wa tó bá dá history padà sínú school curriculum, kí ọ̀rọ̀ wa tó bẹ̀rẹ̀ sí nítumọ̀, kọ́rọ̀ wa tó bẹ̀rẹ̀ sí yéra wa. Islam sọ fún ẹ pé ajá sísìn ò dáa nítorí pé láyé ànábì, ànábì ò like ajá. Ajá tí àwọn military all over the world tó fi ń jagun, lọ wo àwọn ogun tí wọ́n ṣẹ́gun káàkiri àgbáyé, ajá play very vital role nínú ṣíṣẹ́gun ogun yẹn. Ajá ni wọ́n fi máa ń wá landmines, ajá ni wọ́n fi máa ń ṣe alámí, ajá ni wọ́n fi máa ń wá ọ̀daràn, ajá ni companion àwọn ẹlòmíì, ajá ló ń babysit ọmọ fún àwọn kan, ajá ni wọ́n máa ń ránṣẹ́ lọ sọ́jà ní àwọn ìlú kan. Jọ, ajá wo ni ò dáa? Ẹ wá ní ẹ olóńgbò ló dáa jù torí pé Muhammadu fẹ́ràn olóńgbò. Ìkan nínú àwọn àṣìábù àwọn Muhammadu náà, ìyẹn náà àwọn ọmọlẹ́yìn Muhammadu, ó like olóńgbò tó fi ń sọ ní Abu Huraira. Ẹ ò irú Abu Huraira tó ń sọ pé ẹ Abu Huraira tó máa ń gbà ní ìsìn Muhammadu wa, Huraira lolóńgbò ń jẹ́, Àbú bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀, bàbá olólóńgbò ni ìtumọ̀ Abu Huraira. Kò ń ṣe orúkọ àpèjá ni. Ó dàbí ká máa dárúkọ Balógun táwọn ọmọ Ìbàdàn jẹ́ ẹ̀sìn. Balógun ń ṣorúkọ, orúkọ oyè ni láyé ìgbà military general ní Balógun jẹ́. So àwọn tó bá jẹ́ Balógun, military general ni wọ́n. Ìdí nìyẹn. So Balógun náà ń ṣorúkọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ làbó Huraira. Wọ́n á sọ pé torí pé kí ni Muhammadu sọ pé olóńgbò ló dáa ju, olóńgbò ló dáa jọ, kí ni ìwúlò olóńgbò? Nínú ẹranko tó ya jàgùdà jù láyé yìí, olóńgbò ni àkọ́kọ́. Ó jalè ju èkúté lọ. Olóńgbò mórè.
Bí ajá, kò sí ìran ọlọ́dẹ tí kò ní ajá ńlé. Kí ni ìwúlò olóńgbò? Olóńgbò ò ní ìwúlò kankan jọ. Ṣé Muhammadu ti máa ṣe èrè àti ìwọ náà tó dẹ̀ fojú ara ẹ rí ìwúlò ajá, tó fojú ara ẹ rí ìwúlò àìwúlò olóńgbò, wàá sì tún máa gbé olóńgbò sórí ajá torí pé Muhammadu sọ pé o ò wá lè dánú rò, ìwé wa ronú fún ẹ. Muhammadu sọ pé kẹ́ máa fẹ́ ọmọ ọdún 6 jọ, ṣé kò ń ṣe ìwà alágànná lélẹ̀? Muhammadu ó dó Fatima yáàlì nínú ìsà òkú jọ, ṣé kìí ṣe ìwà alágànná lélẹ́yìí? Muhammadu ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ múra bí obìnrin, ṣé kìí ṣe ìwà alágànná lélẹ̀? Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dówó dì, ṣé kò ń ṣe ìwà alágànná lélẹ̀? Òun tún ní ẹni àkọ́kọ́ tó gba ìyàwó ọmọ tiẹ̀ tó tún wá pàdánù, ṣé kò ń ṣe ìwà alágànná lélẹ̀? Ìwọ tó bá lè jẹ́ mùsùlùmí, o gbọ́dọ̀ lè ṣe gbogbo ohun tí Muhammadu ṣe, torí pé kí ni? Muhammadu ló gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe fún ẹ. Kódà o gbọ́dọ̀ mú ìyá ẹ àbí bàbá ẹ ní role model, Muhammadu ló gbọ́dọ̀ mú role model. Tó bá dẹ̀ tí wàá mú role model, gbogbo àwọn ìwà gidi tí Muhammadu rè wù rè, o gbọ́dọ̀ lè ṣe. President Ibrahim Traore of Burkina Faso is a true son of the soil. Military officer ni tó dẹ̀ nífẹ̀ẹ́ Áfíríkà dọ́kàndọ́kàn. Ó béèrè lọ́wọ́ Saudi pé kó wá ṣòwò pẹ̀lú àwọn. Saudi dá wọn lóhùn pé àwọn máa ṣòwò pẹ̀lú wọn pẹ̀lú kíkọ́ mọ́ṣáláṣí 200 sínú ìlú wọn. A ìyẹn wá yarí pé kí ni ìtumọ̀ mọ́ṣáláṣí, kí ni ìwúlò mọ́ṣáláṣí fáwọn? Ló wá yarí pé kí ni, òun ò fẹ́ mọ́ṣáláṣí, kí wọ́n wá ohun mìíràn tán lè invest sí òun nínú ìlú òun tí ó máa jẹ́ àǹfààní fún tẹrú tọmọ tó ń gbé ìlú òun. Àtìgbà yẹn báyìí, ẹsẹ̀ Saudi ń tìkọ́ ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gègé, wọn ò sọ̀rọ̀ mọ́ látìgbà yẹn. Jọ, kí ló rò pé ìyẹn túmọ̀ sí? Pé ẹ̀kọ́ ò tí máa fojú múmu wọn bẹ́ẹ̀ yẹn. France wá sí Áfíríkà, wọ́n kó wa lẹ́rú, wọ́n tún kó wa lẹ́rú lọ. British ńkọ́? Àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa kí wọ́n tó lọ. Bẹ́ẹ̀ ni Belgium, Portugal, Italy, gbogbo àwọn ìlú ọ̀dọ̀ ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀, wọ́n ṣe tiwọn, wọ́n lọ. Ṣèbí àwọn yẹn tiẹ̀ gbà wá láàyè láti jẹ́ ọmọ èèyàn. Àwọn Lárúbáwá ló kó wa lẹ́rú jù. Ẹrú ẹ̀sìn ni wọ́n kó wa. Kò sí ìwúlò ẹyọ kan ṣoṣo báyìí tí wọ́n wúlò fún wa ju kí wọ́n kọ́ wa bá ṣe máa máa wọ jàlábí àtẹ̀lé, máa wọ sálúbàtà sí, tá máa máa di táwọn obìnrin wa máa di ẹlẹ́hà tí wọ́n ní jámọ́ nǹkan kan láàrin àwùjọ. Ńtọ́kọ́ wa nìyẹn. Táwọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá dé ìlú France lẹ́ni, UK ní, Germany ní, Yankee ní tó jẹ́ US, wàá bá àwọn ọmọ Nàìjíríà nípò ńláńlá níbẹ̀ yẹn. Ìwọ tọ́ka sí ọmọ Nàìjíríà kan tó wà nílẹ̀ Lárúbáwá tó jámọ́ kankan? Kò sí láyé. Àwọn yẹn dẹ̀ sọ fún ẹ pé kí ni, ẹjọ́ máa máa mutí dógò kan náà nínú àlùjọ náà. Ìwọ afọ́fun gbẹ̀mú játijàti, ó sáré ganu sí nínú gbogbo nǹkan tó wà láyé yìí. Mọ́ṣáláṣí ni Saudi fẹ́ fi ránṣẹ́ sí Burkinabe people. Ṣé kò yẹ kó ti máa yé yín wípé kí ni, Ìsìláàmù ló ń pawó fún àwọn aráabí látàrí ìkónilẹ́rú sábẹ́ ẹ̀sìn? Inú ẹ̀mí ni ẹ̀sìn wà. Tó bá ti lè jagun ẹ̀mí tiẹ̀ kúrò lábẹ́ ẹ̀sìn, wàá rí i pé ọgbọ́n àwọn aráabí yìí máa dòmùgọ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Lárúbáwá ò gbọ́n tó ẹ̀, ìwọ ni kò má gọ̀. Tó o bá ti nígbàgbọ́ nínú àlámọ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ẹ. Agbára wọn máa dọ̀lẹ. Lárúbáwá náà ń sáré bí àwọn àrọ́mọdọ́mọ tí wọ́n ṣe máa dọ̀gá gẹ́gẹ́ bí àwọn òyìnbó ṣe ṣe. Àmọ́ ìwọ ọ̀dẹ̀ òpònú, ọ̀bọ afọ́fúngbẹ́mu, ìwọ wà ní plan fún àrọ́mọdọ́mọ tiẹ̀ kan, wàá máa wá wọ jàlábíà kiri bí ọ̀bọ. Ṣé ìran babaláku bàbá tiẹ̀ wọ́n mọ nǹkan tó ń jẹ́ jàlábíà àbí lárúbáwá abẹ́ ẹ̀wọ̀ agbádá ẹ? Ṣé òwò lárúbáwá kan lè bẹ̀rù agbádá kó wá dé fìlà sí, kó tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́? Àlọ́ ọ̀bọ ní ọ̀bọ. Jẹ́ kí n bèèrè lọ́wọ́ ẹ̀, kí ni ìwúlò kéwú gangan? Ìwọ náà kàn bèèrè lọ́wọ́ ara ẹ̀. Ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ni pé ohun tí àwọn àáfàá ti gbé sí wa lórí láti kékeré, òun là ń regurgitate jáde lẹ́nu. Tó bá béèrè ìbéèrè simple lọ́wọ́ wa, a simple question, wàá máa wá ṣàlàyé rẹpẹtẹ. Ṣé kò yẹ kí ọpọlọ tiẹ̀ kó lè máa sọ fún ẹ wípé o ti di ọ̀bọ? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ, kí ni ìwúlò kéwú? Very simple question. Wọ́n ti sọ fún ẹ wípé èdè Lárúbáwá ló máa sọ lọ́rùn. Ìwọ náà kàn wò kí èèyàn máa sọ fún ẹ pé èdè tí ò dáa. Jọ, báwo ló ṣe kó wa lẹ́rú tí kò ń ṣe pé ọ̀nà tó ń gbà kó wa lẹ́rú ni pé àwọn baba ńlá kó bàbá ti wá, wọ́n jagun jagun fitán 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 fitán, ogun tó tẹ̀mí wọn lọ sí ni. Pàtó àwọn àrọ́mọdọ́mọ wọn bẹ̀rẹ̀ sí píṣì fún wọn pé gbogbo nǹkan wọn ò dáa, ẹbọ ni kò máa sá fún. Àwa sá fún, àwa yìí náà wà náà tó sá fún. Ojú tiwa wá ńlá ń sìn láṣẹ àwọn baba ńlá kó baba tiwa táwa pè lọ́dẹ̀, tá pè lómùgọ̀, tá pè lọ́bọ, tí wọ́n jà tán fẹ̀mí ara wọn wéwu, tí ẹ̀mí ara wọn bọ́ sí i nígbà tí wọ́n fẹ́ kẹ́sì burúkú ìgbilẹ̀ láyé ìgbà yẹn. Àwa wá ṣẹ̀ mọ̀ pé àwọn ọlọ́gbọ́n ju wọ́n gbọ́n jù wá lọ. Wọ́n ti rí ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la yẹn làwa wá fight fún sí. Ìwọ kan wá dúró síbi kan ní kò ní ṣe é ṣe.
Wọ́n ti purọ́ fún ẹ wípé kí ni Lárúbáwá la máa sọ lọ́run jọ. Ṣé kò ṣe pé wọ́n ti ń condemn ẹ kó má rí ìwúlò nǹkan kan nípa àṣà ẹ? Nígbà tó bá ti gba èdè lẹ́nu ẹ, ò ní rí nǹkan tó dá nípa àṣà ẹ mọ́, torí èdè ẹnu ẹ ni number one identity ẹ. Kí ìwọ ọmọ Yorùbá kó sọ Yorùbá sẹ́gbẹ̀ẹ́, kó kẹ̀lé dáhùn lédè Yorùbá. Ìwọ ọmọ Yorùbá yà wá pàdé ní street, bí on the street of New York lẹ́tí pàdé, ẹ wá lè sọ Yorùbá síra yẹn, wá ń sọ òyìnbó síra yẹn jọ, báyìí lẹ ti fẹ́ connect? Ẹ wá ń sọ foreign language, ẹ ti sọ identity yín nù. Ìrònú jagunjagun á wà lórí ẹ lérò bí ọmọ Yorùbá àtàtà mọ́. Wọ́n sọ eléyìí fún ẹ pé èdè tiẹ̀ ò dáa, pé Lárúbáwá lè máa sọ lọ́run. Ọ̀dẹ tiẹ̀ wá gbàgbọ́ pé lọ́wọ́ rẹ̀, ta ló dọ̀run rí tó ṣàlàyé ọ̀run fún ẹ? Wọ́n ní Muhammadu sùn, ó lálàá, ó ń gba wáyé wa pé Kùránì ń sọ̀kalẹ̀. Ó bèrè pé bó ni Kùránì ti sọ̀kalẹ̀. Tẹ̀kí tí Muhammadu bá ti wo nǹkan kan tó wá fẹ́ rí i pé òun fẹ́ jalè, àbí òun fẹ́ gbàyàwó níyàwó, àbí òun fẹ́ pa àwọn Júù àtàwọn Nàsárà, yóò wá sáré sọ pé mú Jìbìrì ti sọ̀kalẹ̀, ó ti gbé wáyé wá fóun. Wọ́n béèrè lọ́yẹ̀ pé báwo ló ṣe ń gba wáyé, ohun tóun bá ń sùn àbí tóun bá jókòó, tóun bá ń ṣèrànràn. Ìyẹn lẹ́yìn wá build ìgbésí ayé tí ń lé àlá èèyàn kan, ìrònú èèyàn kan, ọ̀rọ̀ ẹnu èèyàn kan. Muhammadu tẹ̀lé ń sọ, wọn ní kò kàwé o, kò lè kọ́, kò lè ka o. Ìwọ tó wá lè kọ́, tó lè kà, ayé tiẹ̀ ṣe wá bàjẹ́ ju ti Muhammadu báyìí? Muhammadu wá gbójú ẹ lọ, wá ń gbé òun gógó. Ìwọ ọ̀dẹ̀ játijàti. Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ, ṣé àwọn mùsùlùmí àbáwọn oníkéwú sáwọn lọ ṣe mọ́tò, àbáwọn lọ ṣe kẹ̀kẹ́, ọ̀kadà, márúwá, fóònù, refrigerator, àbí àwọn lọ́kọ́kọ́ wọnú space ni, àbí àwọn ló invent internet? Ìjọ wo ló ra fóònù rí tí the fourth language tó jẹ́ Lárúbáwá? Àbí Lárúbáwá ni wọ́n engrave sí? Tó bá ra mọ́tò, tó bá fẹ́ ju jíà mọ́tò sí 1, 2, 3, 4, 5, fẹ́ gbà sí reverse, ṣé Lárúbáwá ló ń kọ sí? Ọ́fíìsì wo ló wọ̀ rí tí wọ́n ń sọ kéwú sí ẹ? Ṣé báǹkì ló wọ̀ ni, àbí wọ́n sọ pé kéwu ni wọ́n ń sọ ní ẹ́mbáàsì? Ìwọ lọ sí Saudi embassy lẹ́kọ̀ọ́ àbí Àbújá, kó wá wò bóyá àwọn gan sọ, wọ́n máa sọ kéwú lẹ́nu sí ẹ. Ẹ̀yin ọmọ àlè àárín wa lẹ́ ń dá wa lédèrú. Ẹ̀yin ni òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún. Ẹ̀yin lẹ́ ń gbé Lárúbáwá lárugẹ ju bí wọ́n ṣe wà lọ. Lárúbáwá tí ò jámọ́ kankan, àwọn Lárúbáwá tí wọn ò dá tó yín. Saudi ò lẹ́nu tó Nàìjíríà lágbàáyé. Ṣé influence ni ká sọ ni, àbí ìwé kíkà, àbọ́lájú? Àmọ́ pẹ̀lú gbogbo ojú tó là fúnra ara tiẹ̀, tó ranjú ẹlẹ́kọ̀ọ́ gbà bí ojú àlá, o tún wá lọ ń tò sẹ́yìn Lárúbáwá fúnra ara ẹ̀, ó máa ṣẹ́rú kù ni. Àní ẹ̀yin kan, ẹ wà very comfortable being inferior to these people, bí ẹ̀dẹ̀ rò pé wọ́n elevate status fún yín ni òfin ṣe jẹ́ ẹrú Lárúbáwá ẹ̀, torí kò yé mi. Ìwọ ń jẹ́jẹ́ ń jẹ́jẹ́ tiẹ̀, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe, ó parí iléèwé, Ọlọ́run bless ẹ pẹ̀lú iṣẹ́ gidi tó lówó lórí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ fún ẹ. Ó wá lọ rìn jàùjàù, ó lọ kojú bọ nǹkan tí ó yẹ kó kojú bọ̀, ó ti lọ rí ohun tójú ẹ jù lọ́sàn-án lọ́sàn-án kan òru kan, ló bá bẹ̀wọ̀ ẹ̀sìn máa le. Ó ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀ o, ó wá bẹ̀rẹ̀ sí change múra tiẹ̀. Ìwọ obìnrin o, ó bẹ̀rẹ̀ sí ní wọ ìjáàbù lọ báǹkì. Báǹkì ló ti ń ṣiṣẹ́, báńkà ní ẹ o. Ìwọ náà kàn wò ó. Ọ̀gá bá dé, ọ̀gá tiẹ̀ kọ́kọ́ ń complain pé èwo ni ìjáàbù nínú báǹkì, àmọ́ ó sì ń wo pé wẹ́ẹ́ ó jẹ́ akíkanjú. Wọ́n dẹ̀ ń wo pedigree ẹ̀ ní inú báǹkì ilé iṣẹ́ yẹn, kò jẹ́ kán tí mọ igbá tó fẹ́ dọ̀rùn láti lórí ọ̀rọ̀ tiẹ̀. Ọjọ́ kan lọ̀gá bá dé sí tiẹ̀, wọ́n ní ìwọ sáré lọ kírun fún àlà. Wọ́n bá sack ẹ lọ́wọ́ kan. Fiancé tiẹ̀, ìgbà tó ti rí pé o ti bẹ̀rẹ̀ sí di jábíà sister lọ́wọ́ kan, ó bá japa ọmọ ọlọ́mọ, ọmọ ọgbọ́n. Ó wá di ẹni tó ta mọ́tò tiẹ̀, ó wá fi ṣe supermarket. Lẹ́yìn bí oṣù 6, supermarket ń rún, owó ilé òòrí san, owó ṣọ́ọ̀bù kò sí, iṣẹ́ ó ti dojúrú, kò sí mọ́tò mọ́, kò sọ́kọ mọ́. Ìwọ dẹ̀ ló ti wọ 32 years, ó wá ní ó wà depressed. Ṣé kò yẹ kó ti mọ̀ wípé àlá ló wá kùn sí ẹ̀yìn? Àbí ìwọ ṣẹ̀ṣẹ̀ join ìkànnì ilé QTV yìí ni? Kò yẹ kó ti máa gbọ́ ni? Ṣèbí ó yẹ kí ìgbésí ayé ẹ kó wá di lọ́tún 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 bó ṣe gba àlá gbọ́ yìí tó bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀sìn malẹ̀. Èyí ṣe tí ìgbésí ayé tiẹ̀ tó wá dojúrú bí ẹsẹ̀ télọ̀? Allah tó gbé dání, òun ló ba tiẹ̀ jẹ́. Allah ti sọ pé òun lòun máa ń wà nídìí nǹkan tí ò bá dáa. Allah ò sí níbi nǹkan gidi rí, kò sí. Jọ, ìgbà wo ni wọ́n máa ń kígbe orúkọ Allah jù? Tí àwọn Boko Haram bá fẹ́ blow ibì kan, orúkọ Allah ni wọ́n pè lóhùn rárá. Tí àwọn Lárúbáwá bá fẹ́ dúnbú èèyàn, orúkọ Allah ni wọ́n ké sí. Tí wọ́n bá fẹ́ dúnbú ẹran, orúkọ Allah náà ní. Nǹkan bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀, ibẹ̀ ló ti máa bá Allah. Ẹ̀jẹ̀ ni Allah mu àṣọ àsọdùn òótọ́ ni ó ti júwe ara ẹnu Kùránì àtàdísì bóun ṣe rí. O ò ní bá àwọn Lárúbáwá kí wọ́n máa pe orúkọ Allah tí nǹkan ìdùnnú bá ṣẹlẹ̀ sí wọn. Wọ́n like kí wọ́n máa ṣe party tí nǹkan ìdùnnú bá ti ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa merry ni, wọ́n máa gbàgbé Allah ní time yẹn, torí pé wọ́n mọ̀ pé kò ń ṣe Allah ló ṣe fáwọn.
Àwọn yẹn ló ní Allah, àwọn gangan ní ọmọ Allah gidi. Ìwọ ló máa bímọ tí wàá máa kígbe Allah mọ́ ọmọ tiẹ̀ létí, ọmọ wa kú lẹ́yìn ìṣúná. Ìwọ ni wàá sílé tuntun, wàá ní káwọn àáfàá wá, àwọn oníranù, àwọn ọ̀lẹ, olè, akéwùtọrọ jẹ, akéwùrojọ́, akéwùdídàkudà, akéwùdàpààyàn, wàá wá pè wọ́n pé kí wọ́n bẹ́ẹ̀ kígbe orúkọ Allah sílé tiẹ̀, ilé tuntun. Lẹ́yìn oṣù 3, wàá bá kú dànù. Ìwọ ló máa ríṣẹ́ ní ilé iṣẹ́ ńlá tí o máa ní pé kí ni kí wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Allah, lẹ́yìn ọ̀sẹ̀ 2 wọ́n bá sàkẹ́dà. Ìwọ ló máa fẹ́ ṣègbéyàwó tó máa lọ máa kígbe orúkọ Allah níbẹ̀, ìyàwó tí a wá kọ̀ kò ní róyún ní, àbí kí ìgbéyàwó padà túká. Gbogbo nǹkan tó rọ̀ mọ́ Allah àti Islam, ó against the nation. Àwọn àsìkò tó yẹ kó wà productive, òun ni wọ́n fi ìrun kíkí sí. Wàá kírun lẹ́ẹ̀méje lójúmọ́, including ṣáfíù àti wítìrì. Ìwọ náà kọ́ imagine báwo ló ṣe fẹ́ ṣoríire báyìí. Àsìkò tó yẹ kó máa ronú bí ọ̀rọ̀ ayé tiẹ̀ ṣe máa rójú, kó develop new skills, Allah ló máa forí rò. Ah, ò tí kírun, ah, iná ẹ ò fẹ́ wọ̀ wá, Allah máa bínú báyìí, o gbọ́dọ̀ tètè lọ kírun. Ò nílé Zoom meeting ló wà, a máa fi àwọn business partners ẹlẹ́ lórí Zoom meeting, wà ló lọ kírun fún Allah. Gbogbo ìgbà tó yẹ kó máa ṣe research lórí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ, bó ṣe máa gbòòrò sí, Allah ló máa forí rò. Owó tó yẹ kó fi plan ọjọ́ alẹ́ tiẹ̀, 25 million, ìwọ àti ìyàwó ẹ fi lọ láòkúta Mẹ́kà, adúrú owó yẹn, lẹ́yìn tó bá wá dé tán, wà wá bẹ̀rẹ̀ sí ní health complication lẹ́yìn ájì, lẹ́yìn tó lọ di arìnrìnàjò tán, kò wá ní sówó láti tọ́jú ẹ. Aláàjì á wá kú bí ajá ṣe ń kú tòun tó gbóró, bí àgbòmọ̀mọ́ ṣe ń kú tòun ti yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀, nítorí pé ó gọ̀ ló fi kúkú àìtọ́jọ́. Owó tó yẹ kó o tọ́jú fún ọjọ́ alẹ́ tiẹ̀, ìwọ ti lọ fi lá òkúta. Àìsàn wá dé, o ò wá rówó tọ́jú ara ẹ, o wá pe Allah títí títí kí Allah ṣe kí ni kó wá gbà ẹ́ níbi àìsàn. Allah wá dágun lá tó rò pé Allah God á fi àwọn ọmọ ẹlẹ́ni mọ́ká tó ń protect. Ìwọ ló máa bẹ́ bọ̀ wá bá ní Ọ̀yọ́ àbí Ìsẹ́yìn dẹ̀. Àwọn ọmọ tiẹ̀, àsìkò tó yẹ kí wọ́n wà ní football training, níbi tí wọ́n ti máa di ọ̀gá lọ́la, wọ́n jókòó sílẹ̀ lẹ̀ nílé kéwú bí àlùmọ́jì, níbi tí wọ́n ti máa kọ́ wọn bí wọ́n ṣe máa di akéwú tọrọ jẹ lọ́la. Victor Osimhen ní tó dà ẹ̀ sọ́dọ̀ pé ilé kéwú ló lọ, torí wọ́n ti kún gángan Kùránì fẹ́ nífòkúfò pé ilé ayé kò ní kò àfọwọ́bà fílẹ̀ ni, ibi ilé ayé bí ń tin láyé, pé ọ̀run ni kò ọ̀run ló já jù. Ọ̀dẹ ara ti àwọn Saudi, wọ́n dẹ̀ á máa sọ̀wọ́ o rí bọ́n ṣe máa ń clean, tó máa ń fresh. Tó dé Saudi rí? Gbìyànjú kó o lọ bẹ̀. Má fi online wo Saudi, lọ bẹ̀ gangan, kó o lọ lú wọn, kó o lọ wo bó ṣe rí. Tí o bá wá débẹ̀, tí orientation yóò bá wá change, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Kí ló dé tí Saudi kò jẹ́ the poorest country lágbàáyé nígbà tó yẹ pé ilé ayé wà important, ọ̀run ló dáa? Pẹ̀lú gbogbo atótónu yìí, ìwọ olórí burúkú kan tó ń gbọ́ mi, tó jẹ́ wípé ó máa rò wípé ìwọ ló gbọ́n jù, ọ̀rọ̀ mi ò ní wọ́ ẹ létí, wàá máa ṣe jákujàku, má worry, ìgbà díẹ̀ ló kù fún ẹ. Nǹkan kan tí mo tó rí ni wípé àwọn mùsùlùmí kan, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọ́n mọ̀ pé sàkámà ń yé ní Ìsìláàmù, àmọ́ majority wọn, wọ́n ń fi ẹ̀sìn yẹn jẹun ni. Wọ́n ti build lifeline wọn across religious line. Tí wọ́n bá fi lè fi ẹ̀sìn yẹn sílẹ̀, ohun gbogbo tí wọ́n ti ṣiṣẹ́ fún, ó máa crumble lójú tiwọn ni. Àmọ́ òpònú ara ẹ̀ ò mọ̀ wípé òmìnira ló ṣe kókó. Ó dẹ̀ lè kọ́kọ́ lé níbẹ̀rẹ̀, àmọ́ tó bá padà yá, ó máa padà dọ̀gá ni. Tí ìwọ bá ń ṣerú fún àwọn àna tiẹ̀ nítorí pé wọ́n jẹ́ devoted Muslim, àwọn ni wọ́n fún ẹ níṣẹ́, lọ́ fún ẹ nílé, lọ́ fún ẹ ní gbogbo nǹkan. Fẹ̀kàntẹ́lẹ̀, ọkùnrin tó bá ń gbélé àná, ìjọ tó bá ti kú báyìí, pẹ̀tẹ́pẹ́tẹ́ àdá wọn lọ́ fi máa lù nídìí, wọ́n wá gbòkú ẹ̀ jáde látọjú window. Kódà tẹ́ pé àwọn window tó máa ní burglary yẹn ni, wọ́n wá welder tí ó gé burglary window yẹn, tí wọ́n fi gbàgbé òkú ẹ̀ jáde látọjú window, tí wọ́n wá jù síta, tó wọ́n máa fi pẹ̀tẹ́pẹ́tẹ́ àdá tó fi máa nà ẹ́ nídìí pé ohun burúkú bá ya bímọ, ohun burúkú bá ya bímọ. Tó bá jẹ́ pé irú life burúkú báyìí ló set fúnra ẹ̀, tí àti kúrò nínú ẹ̀sìn yẹn tó fi wá difficult fúnra ẹ̀, ẹkún ọjọ́ alẹ́, ẹkún wulẹ̀ máa wà fún ẹ lọ́jọ́ alẹ́, nítorí pé ìyàwó tó lọ jókòó tì yìí, àwọn ẹbí tiẹ̀ tí wọ́n mọ̀ọ́mọ̀ kó gbogbo ohun ìdẹ̀rùn yẹn sí ìgbésí ayé tiẹ̀ kò lè bá a jókòó tọmọ wọn. Ṣé ìwọ rí pé something is wrong ni? Bàbá tó ń ṣe léyìí fún ẹ, béèrè lọ́wọ́ ẹ̀, ṣé nígbà tó ń fẹ́ fẹ́ ìyàwó tiẹ̀ tó jẹ́ ìyá ìyàwó ẹ̀ yìí, ṣé òun lọ ń gbélé àná ni? Ó ń package ẹ̀, ó ń control ẹ̀, wọn ò fẹ́ kó ní freedom rárá. Ìwọ wá ń wò ó pé ẹ o ti build life ẹ̀ around ẹ̀, o ò fẹ́ nǹkan tó máa ba àjọṣepọ̀ tí o ní pẹ̀lú àna ẹ jẹ́.
Torí pé ibẹ̀ ló ti ń jẹ tó ti ń mu wo, inú ẹ̀gbin ló ti ń jẹ tó ti ń mu. Tètè wá òmìnira tí Ilé Kéwú TV ti là ẹ́ lójú báyìí, tètè pa kítí mọ́lẹ̀ kó plan escape route yẹ. Òmìnira lọkùnrin gbọ́dọ̀ ní. Ṣé èyí wò béèrè pé kí ló fà á tí gbogbo country lágbàáyé tó fi gbòmìnira ni? Nítorí pé kò sí bó ṣe fẹ́ jẹ́ ẹrú lábẹ́ ọ̀gá, kò sí ní tó lè máa fún ẹ jẹ. Ó dà kó máa fojoojúmọ́ pa màálù fún ẹ kó máa jẹ, ò ní tóbi. Àmọ́ ìwọ kan gbòmìnira kó máa mu gàrí lójoojúmọ́, wàá rí bọ́kọ̀ ẹ̀ṣẹ̀ máa balẹ̀. Iṣẹ́ òmìnira nìyẹn. Ṣe ohun tó yẹ kó o ṣe lásìkò ọ̀rẹ́ ìmúnisìn ní ẹ̀sìn ìmàle àti ẹ̀sìn Christianity. Ẹ̀sìn àjòjì ni wọ́n láti kó wa lẹ́rú ọpọlọ ni. Ìwọ tó o ní talent, develop ẹ̀, má pa ògo ara ẹ mọ́lẹ̀. Ọmọ tiẹ̀ ó ní ògo láti kọrin, ó ní talent orin kíkọ, àmọ́ torí pé ẹ̀sìn ti sọ fún ẹ wípé ọmọ ẹ obìnrin ó gbọ́dọ̀ tètè lọlé ọkọ lọ́mọ ọdún 6, ìwọ ti yá sáré kẹ́rù ọmọ tiẹ̀ sọ́kọ̀, ó di ilé ọkọ lọ́dún 6. Wàá dẹ̀ rí Olúrẹ̀mí Tinubu ìyá wa dáadáa, wàá food, wàá ká, wàá máa wà emotional, wàá máa wish kó jẹ́ pé ìwọ ló bí, àbí kó jẹ́ ẹ̀gbọ́n ẹni, àbí kó jẹ́ ìyàwó ẹni. Ìbíjọkẹ́ Sanwó-Olú ńkọ́? Wàá máa wish bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pé ìyàwó ẹni. Wàá máa ká, wàá máa fold tó bá ti rí. Ṣé wọ́n sọ fún ẹ pé ọdún 6 ló ń lọlé ọkọ? Dáhùn. Ọmọ tiẹ̀ tó ní talent orin òògbà, ó ní iṣẹ́ ìṣìná ni. Ó ṣáà rí ìyàwó Oríyọmí Hamzat, ọmọ kékeré obìnrin tó ń kọrin yẹn ẹ o, ó ṣáà rí oríire tó sáré ṣe ẹ o. Jọ, ṣé ilé kéwú ló sọ ló fún ní talent yẹn? Tó bá dé ọ̀dọ̀ àwọn àáfà, wọ́n sọ pé ṣètọ́nù ni ó kọrin níkùn ẹ̀, wípé is un-Islamic, pé kó má gba ọmọ yẹn láàyè. Wọ́n sọ pé àwọn máa ṣàfẹ́rákù, kì í ṣe ìtọ́nù ilé kúrò lára ọmọ ẹ, bó ṣe máa bá ayé ọmọ jẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olórí burúkú mùsùlùmí kan, ẹ ti máa máa lúgọdẹ ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn láti fẹ́, torí pé ẹ ti rí pé ọmọ ológo ni. Ẹ̀yin dèlẹ̀ ń kàn dẹ́mẹ̀ pé orin ò dáa o, àmọ́ ẹ̀yin lẹ́ máa position yín ara yín láti fẹ́ o. Òfò ní gbogbo yín máa ṣe. Ìwọ tó bá ní irú èrò báyìí lọ́kàn sọ́mọ yẹn, tó ò fẹ́ kọ́mọ yẹn dàgbà káwọn òbí ẹ̀ jèrè ẹ̀, kóun náà jèrè ara ẹ̀, kó wá fọkọ tóun fẹ́ pé ìwọ fẹ́ lọ fi marriage bá tọmọ yẹn jẹ́, nítorí pé gbogbo ìrònú yín kò ju dídó lọ. Ẹ̀yin ò gbà kí ọmọ tí yín ṣoríire, torí gbogbo ọ̀nà oríire lẹ́bàá máa dímọ̀, torí pé kí ni ẹ fẹ́ kó lọ fẹ́ àáfà ọ̀lẹ alápá tínrín kan, ẹlẹ́nu rúnrún kan ní ẹsẹ̀ kùkù ìlú kan. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ máa rí ọmọbìnrin tí àwọn òbí tiẹ̀ tán náwó lé lórí tó ṣoríire, ẹ̀yin máa máa wish pé ni pé kẹ́yìn fẹ́. Ẹ̀yin náà ẹ wò nǹkan gidi wọ̀n lẹ̀, àmọ́ ọmọ tiẹ̀ obìnrin, ìwọ ò ní fún ní nǹkan táwọn èèyàn máa wish pé káwọn fọmọ tiẹ̀ láéláé. Kò ṣáà lọ gbé fún òbò òbò díẹ̀ ló wúlò lójú tí kò sí nǹkan méjì tó wúlò lára obìnrin lọ́dọ̀ yín. Ẹ̀yin náà tún wo ọmọdékùnrin, the youngest OAP tí Oríyọmí Hamzat employ sí ilé iṣẹ́ ẹ̀, látàrí pé ọmọ yẹn ní talent ìròyìn kíkà jọ. Ṣé ilé kéwú ló ti kọ́ eléyìí àbí chọ́ọ̀chì? Tí àwọn òbí ọmọ yẹn bá ti fi sílé kéwú, àwa lọ máa fi talent yẹn ṣe arọ́wàsí lẹ́yìn Taofiki Akéwùgbà Gold, Akéwùgbà Pàǹdà ẹ, àwa máa lọ ṣẹrú lẹ́yìn àwọn illiterate àfà ẹ. Ọmọ tó ní talent àti kàròyìn yóò wá máa lọ lo talent yẹn lọ́nà tó ní wúlò fún wọ́n, wà bá ayé ògo ọmọlọ́mọ jẹ́, wọ́n ṣe ọmọlọ́mọ lọ́nà. Bí ògo ẹ ṣe máa bàjẹ́ nìyẹn. Ǹjẹ́ ẹ̀yin mọ oye talent tí ilé kéwú ti parun nílẹ̀ wa? Ìsìláàmù mú nǹkan kan wá fún wa tó ju ìparun lọ. Tó bá yá, wọ́n á ní orin kíkọ ò dáa, inú iná ló ń lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn àáfàá wọ́n lé àwọn obìnrin olórin kiri láti fi wọ́n ṣaya. Àbí olórí burúkú lẹ́yìn ara bí nìyẹn? Ọ̀rọ̀ yìí gan òye yàn. Nǹkan tó dáa, ó máa ń wù ọ̀lẹ wọn, àmọ́ ọ̀lẹ wọn ò lè build nǹkan tó dáa kí ẹlòmíì jàǹfààní ẹ̀ kọ́ máa kó fà ní tiwọn. Ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni òfò, ẹni àdánù játijàti wọ̀nyí, a máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Ọmọ máa gbé gbogbo problem ká Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù ká wọn. Bá wá fi ẹ̀sìn paná talent ọmọ lọ́mọ. Ọmọ tiẹ̀ àwa useless lágbà, àwa di professional olóṣó. Ọmọ tiẹ̀ àwa padà di ẹni tó ń ṣe mójò. Ó mọ nǹkan tó ń pè mójò? Blue film ló ń jẹ́ bẹ́ẹ̀. Látara pé àwọn àáfàá tí wọ́n ti ba ayé tiẹ̀ jẹ́ pẹ̀lú Quran verse, wọ́n ti parí oríṣiríṣi fún ẹ pé orin kíkọ ò dáa. Ìwọ wá lọ bà talent ọmọ tiẹ̀ jẹ́. Ọmọ tiẹ̀ wá dàgbà, ó wá dàgbà, kò wá wúlò fúnra ẹ̀. Ọmọ tiẹ̀ wá di ẹni tí yóò wá máa ṣóbò wọn gbogbo àgbáyé, wọ́n á máa dó ọmọ ẹ lójú gbogbo àgbáyé. Ìwọ gan wàá wo bó ṣe ń dó ọmọ ẹ báyìí lórí amóhùnmáwòrán live. Nígbà tọmọ ẹ bá ti di professional olóṣó, tí ọmọ tiẹ̀ obìnrin tó tọ́ tó bí yóò wá gáàbò sẹ́yìn báyìí. Àwọn ọmọ mi oní six pack, wọ́n wá máa gbáko sí látẹ̀yìn. Bóyá ọkùnrin mẹ́rin ni ó tò lé ọmọ tiẹ̀ obìnrin. Ibi tí kan bá ti gbáko sóbò ẹ̀ látẹ̀yìn báyìí, ìkan ó gbáko sí lẹ́nu níwájú.
Àwọn kọ̀ọ̀kan wọ́n gbé kan gbẹnu sí ọmọ ẹ̀ nǹkan bí yóò fẹ́ fajá, ìkejì yóò gbẹnu sí ọmọ ẹ̀ báyìí, ọmọ ẹ̀ kejì wọ́n fẹ́ fajá. Nígbà tí èèyàn ń kírun tó sálámọ̀ sọ́tún tó sálámọ̀ sí ẹ o, ọkùnrin kò gbẹnu sí ọmọ ẹ̀ lápọ̀tún, ọkùnrin kò gbẹnu sí ọmọ ẹ̀ lápọ̀tún, wọ́n máa fàájà, wọ́n máa tó turn round lórí ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn lórí nínú orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n kò máa pílẹ̀ tó máa wò báyìí tí wàá máa ké tó ní rẹ́ni rẹ̀ lẹ́kún. Ọlọ́run nítorí pé kí ni Ọlọ́run kọ dáadáa mọ́ ẹ, àmọ́ ó lọ jẹ́ kí Allah kó lọ tún ìgbésí ayé ẹ̀ kọ, wá dẹni tó wáyé òfò, ẹni ayé àdánù tó wà ní rí ọmọ rẹ̀ gbẹ̀yìn ẹ látara pé ó ti lọ gọ̀, ó lọ gbàgbàkúgbà mọ́ ẹ̀sìn. Aṣọ fún pé Ìsìláàmù mú kankan wá pé ìpayín kékeré ẹkún ló mú wa. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíá kíá, ìmá ṣàfihàn àjọmọ́ ìgbésẹ̀ ńlẹ̀ o. Èèyàn sàn lásàlátù ẹ lẹ́yìn ìrun jímọ̀ anípàdé o. Ìwọ tó ń bọ́ lọ́nà ṣe kíá ṣe kíá, tètè gbẹ́sẹ̀ ńlẹ̀, ẹ má wọṣọ tó ti dọ̀tí wá mọ́ṣáláṣí. Ẹ̀yin lọ́kadà, ọwọ́ ẹ̀yìn nìkẹ́ tò sílẹ̀ ní o. A ní mo ti rí àwọn ojú tuntun ní mọ́ṣáláṣí lẹ́nìí, à èní máa dùn ó tó mọ̀ pé owó gidi máa jáde lẹ́yìn irun. Ẹ tètè ṣe kí ẹ wá tò sí sáfù wájú. Ìwà ẹ̀yin aláàjì tẹ̀sẹ̀ dé láti Mọ́kà, ẹ wá tò sí sáfù wájú o. Aṣọ pé aṣọ tó bá ti ya àfẹ́ mọ́ṣáláṣí, aṣọ tó bá ti dọ̀tí àfẹ́ mọ́ṣáláṣí. Ẹ̀yin mẹkáníìkì, ọwọ́ ẹ̀ ní ẹ̀wẹ̀kẹ́ tó wá mọ́ṣáláṣí. Mo ṣe pé wàá tò sórí sáfù nìsín, wàá máa já fíkọ́fíkọ́ fíkọ́ sáwọn èèyàn lẹ́yìn àwòfẹ́ yẹn bí báyìí. Jímọ̀ lè nínú Ramadan la wà, ó yẹ kí ẹ múra dáadáa. Káwọn àwọn Christian tó wà nílùú àtàwọn oníṣẹ̀ṣe kọ́ lè mọ̀ pé a ní ìtumọ̀ jà wọn lọ. Ẹ máa múra dáadáa, kẹ́ máa tẹ perfume sára. Aṣọ tí Allah nífẹ̀ẹ́ sí jù, white àbí red ni. Tó bá ń bọ̀ wá mọ́ṣáláṣí, wọ àǹkó, kó wọ fìlà red, kó wọ ẹ̀wù red, ṣòkòtò red, bàtà red, kó mú tẹ̀síbí red dání. Ẹ̀yin obìnrin náà, tẹ́ bá tó ń bọ̀ mọ́ṣáláṣí, ẹ wọ red red. Allah nífẹ̀ẹ́ sí red gan. Àwọn àfáàyàn kan pèsè ẹni torí pé red jẹ́ aṣọ tó rẹwà. Tẹ́ bá ti ń bọ̀ wá mọ́ṣáláṣí jímọ̀, ẹ máa wọ ìsídà white, pure white, ọ̀kẹ́ máa wọ pure red. Àlùwàlá kíákíákíá, àlùwàlá mọ́sámọ́sá, àlùwàlá kébékébé. Bàbá àdínì, tí àlùwàlá yín bá ti já, ẹ sì ti lọ ṣàdùwàlá ẹ máa ràn dé mọ́lẹ̀ o. Torí lájùmọ̀ ẹ lọ sọ àlùwàlá ṣe jímọ̀ ilé ìyàmọ̀ owó yìí látàárọ̀, mi ìmọ̀ bóyá ẹ sọ àbẹ́ sùn ẹgbẹ́ ẹ tètè lọ dìde kẹ́ lọ ṣàlùwàlá o. Sáfùlìláì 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 sáfùlìláì, ẹ yẹ ká dó dídé, ká dó dọ́gbadọ́gba, ká fẹsẹ̀ kẹsẹ̀, ká fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ká má gba ṣètọ́ni láyé o. Ibi tó bá ti dùn ní ṣètọ́ni máa fẹ́ jókòó sí o. Ìkọrùn. Lápapọ̀ ṣẹlẹ̀ láìláì láì ṣẹlẹ̀ ọmọdé rasulillah láìláì sọláàtì àfẹláì kọ̀ọ̀kan mọ́sálásí kọ́kọ́ mọ́sálásí lápapọ̀ láìláì illallah láìláì illallah ọmọdé rasulillah sallallahu alaihi wasallam. Ẹ̀ka dání ojúmọ́. Allahu akbar. Allah ló tóbi jùlọ. Ẹ jẹ́ ká gbọ́ wa pàǹpà bí ọwọ́ Allah méjèèjì, ká gbé sẹ́gbẹ̀ẹ́ etí wa. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú aláàánú jùlọ. Alhamdulillahi Rabbil Alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir Rahim, aláàánú aláàánú jùlọ. Maliki Yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim, tọ́ wa sójú ọ̀nà tó tọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà tí àwọn ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá, àwọn Júù àtàwọn Christian. Àmín, àṣẹ. Súrà tá a máa kà nísìnyí ni Quran 33, which is Surat Al-Ahzab, alábàáṣe ló ń jẹ́ Ahzab, verse 50. Yá ayyuhan nabiyyu inna halalna laka azwajaka allati ataita ujurahunna wa ma malakat yaminuka mimma afa Allahu alayka amika wa banati amatika wa bunati khalika wa banati khalatika allati hajarna ma'aka wa imra'atan mu'minatin in wahabati nafsaha linnabiyyi in arada nabiyyu an yastankihaha khalisatan laka min dunil mu'minina qad alimna ma faradna alayhim fi azwajihim wa ma malakat aymanuhum likay la yakuna alayka harajun wa kana Allahu ghafurur rahim. Ìwọ Muhammadu, mo pè é o, a ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ láti máa dó nídokúdò àwọn obìnrin ẹ o, tó bá ti sanwó orí ẹ̀, àti àwọn obìnrin tí o ò sanwó orí ẹ̀ tán wà lábẹ́ o lè máa dó wọn bí àwọn obìnrin alásàlátù. Àwa Allah la ṣe ìdẹ̀rùn yìí fún ẹ. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ fún ẹ láti máa fẹ́ nínú ẹbí bàbá ẹ àti ẹbí ìyá ẹ o. Ìyẹn o, àwọn wo? Àwọn tó jẹ́ pé wọ́n ti jupá jùsẹ̀ sílẹ̀ fáàlà tán jẹ́ ìmàle bíi tiẹ̀. Àtúntúnṣe lẹ́tọ̀ọ́ fún wọn Muhammadu o, àwọn ìyàwó oníyàwó tán jẹ́ olùgbàgbọ́ bíi tiẹ̀ tí wọ́n gbéra wọn wá fún ẹ lóbó ọ̀fẹ́ kó máa dó wọn láì sanwó orí wọn.
Tó bá dẹ̀ wá ń wù ẹ́ kó o fẹ́ wọn, kò sí story kankan, kò dẹ̀ sí àlàyé kankan tó gbọ́dọ̀ ṣe fún ẹnikẹ́ni tó fi máa fẹ́ irú obìnrin bẹ́ẹ̀, nítorí pé kí ni, a ti ṣe eléyìí ní ìrọ̀rùn fún ẹ gẹ́gẹ́ bíi pé o jẹ́ onímàle tòótọ́. Àwa la mọ ohun tí a mọ̀ lọ́kàn ara wa tá a fi ṣe eléyìí fún ìwọ Muhammadu látara ìdẹ̀kùn tá a mú fún ẹ. Àwọn ìyàwó oníyàwó yìí, èyí tó bá wù ẹ́ láàrin ìlú ni kò náwó sí. Àwa Allah á dẹ̀ ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ láti kò di fífẹ́. Allah ló láforíjì jù, Allah dẹ̀ la láàánú jù. Àti kàtán. Allahu akbar, ẹja rúkú. Sọ́mọ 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 sọ́mọ. Sẹ̀mi Allahu liman hamidah, ẹ̀yẹ ká gbórí sókè. Allahu akbar, ẹ̀yẹ ká sujud. Sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀, sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀, sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀. Allahu akbar, ẹ̀yẹ ká jókòó. Allahu akbar, ẹ̀yẹ ká sujud. Sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀, sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀, sọ́mọ alábàgẹ́fẹ̀lẹ̀. Allahu akbar, ẹ̀yẹ ká dìde sókè. Ká gbọ́ wa pàǹpà méjèèjì yẹn sí ẹ̀gbẹ́ etí wa bí ọwọ́ àlá yẹn. Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé sẹ́. Rahmanir Rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim, tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá, ìyẹn àwọn Christian àtàwọn Júù. Àmín, àṣẹ. Sura tàwọn akànsìn ní Quran 4, which is Surah An-Nisa, sura àwọn obìnrin, verse 34. Ar-rijalu qawwamuna 'ala an-nisa'i bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. Fasalihatun qanitatun hafizatun lil-ghaibi bima hafizallahu wallati ta'afuna nushuzahunna fa'izuhunna wahjuruhunna fil madaji'i wadribuhunna fa in ata'nakum fala tabghu alayhinna sabilan innallaha kana aliman kabiran. A ti ṣe ọkọ lólówó orí aya, a ti fi ọkùnrin ṣe olórí obìnrin. Ọkùnrin ló lẹ́tọ̀ọ́ láti máa wá jíjẹ múmu fún ìyàwó ẹ̀. Iṣẹ́ tá a gbélé ọkùnrin lọ́wọ́ leléyìí. Àwọn ọgbọ́n nǹkan wọ̀nyí ni ẹ fi máa control àwọn ìyàwó yín. Obìnrin tó bá wá jẹ́ obìnrin rere, ihun tí àwa Allah ti fi sí àárín itan ẹ̀ méjèèjì tó jẹ́ òbò ẹ̀ tó yọ bọ́ńdù yẹn o, àti ṣe léèwọ̀ fún ọkùnrin míì láti máa wò àbí láti pé kó kàn fi kápò kó ẹ̀ sí tí ibẹ̀, àbí pé kó kàn fi ń ga ẹ̀ lásán. Ọkọ ẹ̀ nìkan ló ní, nítorí pé kí ni, ọkọ lolówó orí aya. Ìta wá fi sí ẹ lábẹ́ yìí, o ò gbọ́dọ̀ jẹ́ k'anybody yọjú wò, àbí débi pé wọ́n máa tiẹ̀ fa wọ́n la, àbí wọ́n máa kàn gbé ìka kọjá lórí ibẹ̀ débi pé á lóun kò kú bọ̀. Ìwọ ọkùnrin tó bá wá kẹ́fín pé kí ni ìyàwó tiẹ̀ rìn crayfish lẹ́gbẹ̀ẹ́ àáfà káàfà kankan, tó o bá ti mú báyìí, kó o kọ́kọ́ kìlọ̀ fún. Tó bá ń wá àwíjàre débi pé ó ń ṣe bẹ́ẹ̀ ni kó o wá àwíjàre, kó gbé ìgbájú ìgbámú tó ń lu kẹ́ríkẹ́rí, kó o kó bò, kó wá kọ ibùsùn ẹ̀ sílẹ̀, nítorí pé kí ni, ọmọ burúkú lọmọ eléyìí, kò wá láti ìdílé rere, kò wá láti ẹbí tó nítumọ̀. Àṣẹ tí àwa aláwa pa fún yín ni pé àwọn obìnrin tó bá ti hùwà tí ò dáa, kẹ́ fi lúlù bá tiwọn jẹ́ títí tójú wọn fi máa fọ́ dànù. Àwa aláwa àmọ́ nípa domestic violence. Allah dẹ̀ ló ga jù, Allah ló tóbi jù. Àti kàtán. Allahu akbar, ẹ̀yí ká rúkú. Sọ́mọ rẹ̀ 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 máa mi dà o. Kàgbórí sókè. Allahu akbar, ẹ̀yí ká sùjú. Sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́, sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́, sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́. Allahu akbar, ẹ̀yí ká jókòó. Allahu akbar, ẹ̀yí ká sùjú. Sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́, sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́, sọ́mọ rẹ̀ fàgẹ́fẹ́. Allahu akbar, ẹ̀yí ká jókòó. Ẹ̀ka kàtáyà àtàyàtò lillahi, àsàkíyàtò lillahi, àtọ́yìbàtò salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀ka sálámù sọ̀tún, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà aláfún yín. Kásálámù sọ̀sì, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà aláfún yín. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah hamda, alhamdulillah shukra, alhamdulillah rabbil alamin. Ìrun jímọ̀ òun lẹ́gbọ́ tán lẹ́nu mùkọ́dàmù álímù, ọkọ ọ̀mọ̀lé, oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì, álímì ọ̀dàlẹ̀, álímì bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá. Gẹ́gẹ́ bí ìṣe wa, owó mọ́ṣáláṣí ló kàn báyìí.
Mọ́ṣáláṣí wa ń jò, ojú ti fẹ́ wọlé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Àdẹ̀ ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ ń bí báyìí. Ẹ send owó, ẹ tẹ́wó sí wa. Special thanks wà ń bẹ̀ yẹn. Ìwọ tó bá ń kó dá títà láà, ẹ wọ́n ra tẹ̀. Oní $100, oní $200, oní $1,000, rárá máa tẹ special thanks button yẹn. Owó yìí ó máa wọ bí mọ́ṣáláṣí wa. 50 million la fẹ́ fi kọ́ nísìnyí, àti rí 2.5 million. Ọ̀nà tá a ṣe ń lọ jìn, ewúrẹ́ ti ń wọ mọ́ṣáláṣí. Ẹ ṣé ó dìgbà tí àwọn ajá tó bá di pé wọ́n léra wọn wọnú mọ́ṣáláṣí ń bíbà tó ń bára wọn sùn lórí mímbà rí àfàjọ jímù, ẹ tó mọ̀ pé ilẹ̀kùn mọ́ṣáláṣí ti já ni pé ibi yìí ní renovation ni. Àti bá ẹnjìníà tó fẹ́ wá ṣe sọ̀rọ̀, wọ́n ti fún quotation 50 million, 2.5 million ló wà nílẹ̀ báyìí sí. Mo ti tẹ̀ sí ẹnjìníà kó tó di pé ẹnjìníà máa lọ pa owó mọ́ṣáláṣí pọ̀ mọ́ owó tó fẹ́ fi lọ lá òkúta ní Mọ́kà, débi pé àní mọ́ṣáláṣí parí bọ̀rọ̀. Ẹ tètè jẹ́ ká tọ́nà po oníkàlùkù yín. Tẹ́ bá ti wo wájú yín, ẹ̀rí envelope funfun kan tá a síbẹ̀. Envelope yẹn ni dásítọ̀ Ọlọ́run, dásítọ̀ àlá. Kò sóye tó kéré jù, oní 100,000, oní 150, oní 300 million. Ẹ ṣáà máa kó bọ́. Ó bá lọ commit crime, aláwọ̀ foríjì ẹ̀. Èmi ní contact Jìbìrì lọ́wọ́ tó ní ilẹ̀kùn àlùjọ náà tó ń tì. Èmi ò bẹ̀ bá àlá sọ̀rọ̀ kó má dé rò náà tí ẹ bẹ́ẹ̀ yẹn. So àlá dẹ̀ ló tóbi jù, àlá ló mọ gbogbo nǹkan. Gbogbo ọ̀nà tó bá ti ń rówó, bá máa ṣe yahoo, bá máa jíyàn gbé, ò bá máa jẹ́, ò bá jẹ́ alápatà bí Abdulrahman Bello ọmọlé alégẹ Ìlọrin. Èmi ẹgbẹ̀rún kan àfáà tí mo jẹ́ ìmáàmù bí mi ìfẹ́ mọ̀. Ẹ wà dẹ̀ nídìí ohun ìjà tá a fẹ́ fi máa kojú àwọn Yorùbá mọ́. Inú oṣù Ramadan la wà, ṣe àìpá àgbọ́dọ̀ jà. Ẹ wà Mọ̀mọ́dé sọ fún wa pé gbogbo àwọn ọ̀tá wa tó bá ṣẹ̀ wá nínú oṣù yìí, ká máa compile ẹ̀ṣẹ̀ wọn jọ, ká máa kó létò orúkọ wọn jọ. Ní kété tí Ramadan bá ti kọjá báyìí, ká máa lọ kọ́ta làyè kí tùlú hùn wọn ni, ká máa lọ dènà dè wọ́n bùbá, ká máa ṣá wọn lọ́rùn, ká máa ṣá wọn lápá, ká máa pa wọ́n pakúpa. So a nídìí ohun ìjà tá máa fi ṣe léyìí, àmọ́ àfẹ́ sọ yẹn lójú gbogbo èèyàn báyìí, nítorí pé kí ni wọ́n ní ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So lẹ́yìn ètò, lẹ́yìn meeting, there is another meeting. Tó Jímọ̀ tá a kílè èèyàn lọ níṣẹ́ lákìmọ̀ fún wa. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا تخلف الميعاد. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا من الكرامة وهب لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين والحمد لله.